Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní, ọjọ́ Ajé, ọjọ́ 9 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira àṣejọba ara ẹni, òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá (DRY) ní gbogbo wọn wà.
Ní orúkọ Ọlọ́run Olódùmarè, Bàbá àwámárìídìí, àti nípa àṣẹ tí a fi dá ayé àti ọ̀run, nísinsìnyí a bà gbogbo ibi jẹ́ pátápátá, gbogbo májẹ̀mú ìránṣẹ́ ẹni ibi àsìtáàní, gbogbo ìlérí, ètò, ète àti èrò tí ó lòdì sí orílẹ̀-èdè Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá, ní agbára tí Ọlọ́run fi ń jẹ́ èmi ni, kí ìparun náà ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá Yorùbá wọ̀nyí lọ́wọ́lọ́wọ́ báyìí. Olódùmarè alágbára tí ó ní ipá, Olódùmarè tí ó ní ipá lójú ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, á pa àṣẹ ìparun pátápátá nísinsìnyí fún àṣẹ, agbára àti ipò tí wọ́n ń lò láti jẹ gàba lórí orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá. Á pa àṣẹ ìparun fún gbogbo ìwà ìdojúkọ, ìjẹgàba, dídẹ́rùbani, ìhàlẹ̀, ìgbóguntini tí wọ́n ń dojúkọ ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa. A pa àṣẹ, a fìdí rẹ̀ múlẹ̀, ó di àṣẹ, ó di ègún, ó dúró títí ayé, bẹ́ẹ̀ ni kó rí.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣiì ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tí ó bá jẹ ẹ́, bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, a rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn, àti ẹni tí ó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tó wà lọ́wọ́ yín.
Ẹ gbọ́ àwọn kókó tí ó wà nínú ìròyìn tòní.
Ẹrú ń gbè sẹ́yìn akónilẹ́rú.
Lábala àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), kókó ohun tí a ó gbé yẹ̀wò lónìí ní ojú ọ̀nà tó já geere.
Ukraine fi tipátipá mú àwọn ọ̀dọ́ sí iṣẹ́ ológun.
Agbésùnmọ̀mí Nàìjíríà aláyanjúràn.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni o, ní ilẹ̀ Áfíríkà ṣe ni àwọn ẹrú tún ń gbè sí ẹ̀yìn àwọn tí ó kó wọn lẹ́rú. Ọ̀rọ̀ kan tí a rí lórí ẹ̀rọ ayélujára ló tọ́ka sí gbólóhùn yìí.
tí ó sì fi ìdí rẹ̀ múlẹ̀ nípa ọ̀rọ̀ tí òyìnbó amúnisìn kan ti sọ sẹ́yìn ní 1965 ní ọjọ́ 2 oṣù Èrèlé ọdún náà ni. Ọkùnrin òyìnbó tí ó sọ ọ̀rọ̀ yìí ni wọ́n ń pè ní Lord Macaulay, tí ó sì ń bá àwọn ilé ìgbìmọ̀ ìjọba ìlú Gẹ̀ẹ́sì ẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ nígbà náà. Gbólóhùn ọ̀rọ̀ tí Macaulay sọ fi hàn gbangba pé ìjíròrò lórí bí àwọn ṣe lè borí àwọn ọmọ Áfíríkà ni wọ́n ń ṣe lọ́wọ́ nígbà tí Macaulay sọ àfojúsùn tirẹ̀ fún wọn lórí bí ìlú Gẹ̀ẹ́sì ṣe lè borí Áfíríkà. Ó sọ fún wọn pé òun ti rin ìrìn àjò káàkiri gbogbo ilẹ̀ Áfíríkà, òun ò sì rí ẹyọ ẹnìkan tí ó jẹ́ alágbe, atọrọjẹ tàbí tí ó jẹ́ olè. Ó ní ọrọ̀ tí òun kò rí rí ni òun rí káàkiri ilẹ̀ aláwọ̀ dúdú. Bẹ́ẹ̀ ni ó tún sọ fún wọn pé àwọn ọmọ Áfíríkà jẹ́ olóòótọ́, ọmọlúàbí àti oníwà rere tí òun kò rí irú ìwà rere bẹ́ẹ̀ rí. Èyí túmọ̀ sí pé ọ̀dọ̀ àwa aláwọ̀ dúdú ni àwọn òyìnbó ti kọ́kọ́ rí orílẹ̀-èdè tí kò sí alágbe tàbí olè. Ọ̀dọ̀ wa ni wọ́n ti rí i pé èèyàn ní ìwà rere. Ó túmọ̀ sí pé kí òyìnbó tó wá sí Áfíríkà, wọn ò kì í ṣe ọlọ́rọ̀. Bẹ́ẹ̀ náà ni kò sí ìwà rere, ìwà olóòótọ́ tàbí ìwà ọmọlúàbí ní ìlú wọn. Ṣùgbọ́n tí ìlú àwọn òyìnbó jẹ́ ìlú òtòṣì, ìlú tí alágbe pọ̀ sí, tí olè sì wà gidi. Ọ̀rọ̀ tí Macaulay rí ní ilẹ̀ wa ní Áfíríkà yà á lẹ́nu, tí ó sì jẹ́ ọ̀rọ̀ tí ó farahàn ní gbogbo ìlú ni, kì í ṣe pé àwọn kan péré ni ó ní ọrọ̀. Macaulay wá tún sọ pé àwọn aláwọ̀ dúdú èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n, wọn ò kì í ṣe ẹni yẹpẹrẹ rárá. Ó ní kò sí bí àwọn ṣe lè borí tàbí ṣẹ́gun wọn, àyàfi tí àwọn bá gba ohun tí Áfíríkà fi jẹ́ alágbára, ọlọ́rọ̀, ológo, ẹni iyì, oníwà rere, olóòótọ́ àti ọmọlúàbí tí wọ́n jẹ́, tí àwọn bá ṣẹ́ Áfíríkà ní eegun ẹ̀yìn. Kí wá ní eegun ẹ̀yìn Áfíríkà o? Ó sọ pé ohun àjogúnbá inú ẹ̀mí wọn gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú àti ohun àjogúnbá àṣà wọn ní eegun ẹ̀yìn wọn. Ó ní láti lè gba àwọn nǹkan wọ̀nyí, òun dá a lábàá kí àwọn ó yí Áfíríkà lọ́kàn padà láti má tẹ̀lé ẹ̀kọ́ tí àwọn baba ńlá wọn, kí àwọn gbé ẹ̀kọ́ tí òyìnbó lé wọn lọ́wọ́, kí Áfíríkà sì máa rò pé ti òyìnbó ló dára jù. Ó ní tí àwọn bá ti lè ṣe eléyìí, ó tán nìyẹn, wọn ò ní lè tako ìmúnisìn. Aláwọ̀ dúdú kan tí ó sọ̀rọ̀ lórí nǹkan tí Macaulay sọ yìí lórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí sọ pé ó hàn nínú ọ̀rọ̀ Macaulay pé ìwà ìbàjẹ́ tí ó gbilẹ̀ ní Áfíríkà lónìí jẹ́ àbájáde ìwà ìkà tí àwọn òyìnbó yìí ṣe, èyí tí wọ́n mọ̀ọ́mọ̀ pa àṣà àti ìṣe àdáyébá wa run. Ó ní àwọn tí ó sì ṣe iṣẹ́ yìí ni àwọn òyìnbó amúnisìn tí wọ́n yàn wá sí ilẹ̀ wa láti jẹ́ alákòóso nígbà náà, àwọn gómìnà àgbà, ajẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọkùnrin aláwọ̀ dúdú yìí sọ pé gbogbo òtítọ́ wọ̀nyí ni a mọ̀, ṣùgbọ́n kò sí ìpinnu àtinúwá láàrin àwọn tí ó pera wọn ní olórí ní Áfíríkà lónìí láti ṣe àtúnṣe sí nǹkan wọ̀nyí. Ó ní ìdí ni pé àwọn tí ó pera wọn ní olórí ọ̀hún gangan ni wọ́n ń jẹrà nínú ìwà ìbàjẹ́ ọ̀hún, tí wọn ò sì fẹ́ kó tán nílẹ̀. Kàkà bẹ́ẹ̀, àá máa sọ pé ó wà lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn òyìnbó ń fi wá ṣe yẹ̀yẹ́, ó mà ṣe o. Àmọ́ ṣá o, ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, tí àwa Yorùbá yàtọ̀ o. Ọjọ́ ológo ni ọjọ́ náà lọ́hùn-ún, ogúnjọ́ oṣù Bélú 2022, tí Olódùmarè ẹlẹ́dàá ìran Yorùbá bójú wo àwa ṣe lóore nípasẹ̀ màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, nígbà tí gbogbo àgbáyé gbọ́ ìkéde òmìnira àwa Yorùbá kúrò lára agbésùmọ̀mí Nàìjíríà. Kì í ṣe èyí nìkan, ìṣèjọba ara ẹni wa tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìbúra wọlé fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́, láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Olódùmarè ti gbà wá là, ó wá kù kí a máa fi ojú méjèèjì rìn nínú ìgbàlà náà. A ò gbọ́dọ̀ ṣàìmọ rírì ẹni tí Ọlọ́run wá lò gẹ́gẹ́ bí olùgbàlà fún wa, màmá wa Moa. Ìkẹ́ àti ìgẹ̀ Olódùmarè kí ó wà pẹ̀lú wọn títí láé. A ò sì gbọ́dọ̀ yí ẹsẹ̀ wa padà kúrò nínú àlàkalẹ̀ tí Èdùmàrè ti ọwọ́ ìyá wa gbé fún ìran Yorùbá.
Ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ti Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), kí a má ṣe yà sí ọ̀tún tàbí òsì, kí a sì fi àlàkalẹ̀ náà kọ́ àrọ́mọdọ́mọ wa títí ayé.
Láì sí àní-àní, Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá Democratic Republic of the Yorùbá (DRY) ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, òun sì ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé. Olórí adelé wa àti àwọn adelé tó kù sì ń ṣe ètò lórí ẹ̀ka lóríṣiríṣi ní orílẹ̀-èdè DRY. Lára rẹ̀ náà ni ọ̀nà tó já geere. Gbogbo àwọn ojú pópó àti kọ̀rọ̀ jákèjádò ilẹ̀ Yorùbá ni yóò ní ọ̀nà tó dára. Bákan náà ni àwọn ọ̀nà tó wọ ìgbèríko kọ̀ọ̀kan káàkiri orí ilẹ̀ DRY kò ní gbẹ́yìn. Ìjọba DRY yóò rí i dájú pé àwọn agbaṣẹ́ṣe tó kún ojú òṣùwọ̀n tó sì jẹ́ ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá Indigenous Yorùbá People (IYP) ni yóò máa ṣe àwọn ọ̀nà wa, nítorí pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn, gẹ́gẹ́ bí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ìyá ìran Yorùbá, ṣe máa ń sọ fún wa wípé lẹ́yìn Ọlọ́run, ọmọ Yorùbá ni àkọ́kọ́. Fún ìdí èyí, àwọn ọmọ IYP náà ni yóò máa ṣe àwọn iṣẹ́ lóríṣiríṣi láti tún orílẹ̀-èdè wa ṣe.
Ǹjẹ́ ìdààmú kọ́ ni eléyìí fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Ukraine tó fi ẹ̀gbẹ́ ti Russia? Fọ́nrán kan ló fi hàn wá ní ibi tí arábìnrin kan ti ń fi ìtara sọ̀rọ̀ pé kò sí ọ̀dọ́ ní ìgboro ìlú mọ́ o, nítorí pé gbogbo wọn ni wọ́n fi tipátipá mú lọ sí ojú ogun láti jà nínú ogun tí ó ń lọ lọ́wọ́ láàrin Russia àti Ukraine fún bí ọdún díẹ̀ sẹ́yìn. Obìnrin tí ó ń sọ̀rọ̀ yìí pàápàá jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní ìlú Ukraine. Ó ní ẹnikẹ́ni tí ó bá ti jẹ́ ọ̀dọ́, ó di dandan kí wọ́n wọ́ ọ lọ sínú iṣẹ́ ológun, èyí tí ó mú kí àwọn ọ̀dọ́ tán ní gbogbo abúlé pátá. Ọ̀dọ́ tí wọ́n bá kófìrí rẹ̀ lórí títì tàbí ní ìgboro ìlú tí ó bá wà, wọn yóò gbé e ní tipátipá sínú ọkọ̀ wọn, gẹ́gẹ́ bí a ti rí i nínú fọ́nrán náà. Ọ̀pọ̀ ọ̀gá ọmọ ológun tí ó wà nípa kí a máa fi ipá mú ọ̀dọ́ sí iṣẹ́ ológun yìí ti di olówó òjijì, bí obìnrin náà ti sọ, nítorí ọ̀pọ̀ ọ̀dọ́ ń san owó láti gba ara wọn sílẹ̀ kúrò lọ́wọ́ ìdààmú yìí. Màmá wa olóyè ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, lẹ́ẹ̀kan sí ẹ ṣeun. A rí gbogbo akitiyan tí ẹ̀ ń ṣe lórí ìran yín láti di òmìnira kúrò lọ́wọ́ amúnisìn àti agbésùmọ̀mí Nàìjíríà tí ó múlé tì wá, tí a sì ti kúrò lára wọn láti ogúnjọ́ oṣù Bélú 2022, tí a sì ti bẹ̀rẹ̀ ìṣèjọba wa ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY). Bákan náà ní ọjọ́ 12 oṣù Igbe 2024 pẹ̀lú olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ àti àwọn adelé yòókù ní gbogbo ìpínlẹ̀ méjèèje ilẹ̀ Yorùbá láìsí ìtàjẹ̀sílẹ̀ tàbí ogun, iṣẹ́ Olódùmarè ni. Gẹ́gẹ́ bí màmá wa ṣe máa ń sọ wípé ọ̀dọ́ ló ní ìlú. Ẹ wo orílẹ̀-èdè Ukraine ní ibi tí wọ́n ti ń fi tipátipá mú àwọn ọ̀dọ́ wọn láti darapọ̀ mọ́ iṣẹ́ ológun láti dojú ìjà kọ orílẹ̀-èdè Russia. Ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ẹ jí gìrì láti ṣe ojúṣe yín ní orílẹ̀-èdè tuntun wa yìí. Màmá wa kò pè yín láti ta ẹ̀jẹ̀ yín sílẹ̀ nínú ogun, bí kò ṣe pé kẹ́ ẹ dìde láti lo ògo yín fún ọjọ́ iwájú rere yín àti orílẹ̀-èdè DRY. Obìnrin náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Anna Skorokhod tẹ̀síwájú pé ogun tí ó ń lọ lọ́wọ́ ní àárín orílẹ̀-èdè méjèèjì yìí ti di ogun àwọn tálákà tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Fún irú ìdí èyí ni màmá wa olóyè ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ìyá wa ìrọ̀rùn ló bá dé, ṣe máa ń sọ pé ọmọ Yorùbá kò ní í jagun, ṣùgbọ́n a ó dáàbò bo ilẹ̀ wa àti àwọn ènìyàn wa.
Ìjọba aláìlọ́pọlọ tí ó wà ní Nàìjíríà tún ti fi ìwà dìndìnrìn wọn hàn o. Ajá tó máa sọnù tí kò gbọ́ fèrè ọdẹ ni wọ́n o. Ẹ kúrò lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá (DRY). Ẹ ṣetí bí ẹni tí kò gbọ́ràn. Ayé yín ti kúkú pòórá kúrò ní ilẹ̀ Yorùbá. Ẹ tó fojú ara yín rí i. Ìròyìn tí a rí lórí ẹ̀rọ ayélujára X fi hàn pé ní orílẹ̀-èdè wa Democratic Republic of the Yorùbá (DRY) Ní ìpínlẹ̀ ìṣèjọba Ọ̀yọ́ ní agbègbè Yàgbà ni a gbọ́ pé ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà sọ pé àwọn ti mú ènìyàn méje tí wọ́n ń wa kùsà láì ní àṣẹ. Àṣẹ ta ni o? Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn, ṣé agbègbè Yàgbà jọ ilẹ̀ Nàìjíríà àbí orí yín ti dàrú? Tinubu sọ fún wèrè Aláké kó mójú kúrò lára orílẹ̀-èdè Yorùbá. Ilẹ̀ agbésùnmọ̀mí Nàìjíríà kò dé Yàgbà. Democratic Republic of the Yorùbá DRY ní Yàgbà wà o. A ti ń kígbe báyìí, àjẹgàba Nàìjíríà, pé kí ẹ kó àwọn ajá yín kúrò ní ibi gbogbo àti ohun gbogbo tí ó jẹ́ ti DRY. Ṣùgbọ́n ìparun kíkorò tí ó máa dé bá yín kò jẹ́ kí ẹ gbọ́. A ò bẹ̀ yín níṣẹ́ kí ẹ bá wa lé ẹni tó ń wa kùsà lórí ilẹ̀ wa. A ní ètò tiwa láti ṣe iṣẹ́ lórí gbogbo nǹkan tó jẹ́ tiwa. A ò nílò ìrànlọ́wọ́ agbésùmọ̀mí. Ẹ̀yin ajẹgàba tí ó máa parun láìpẹ́ yìí, ìfarahàn ìdájọ́ yín ti dé ná, ẹ̀ tó mọ̀.
A lo fọ́nrán yìí fún ẹ̀kọ́ nìkan, a sì ṣe ìdánimọ̀ fún àwọn tí ó ní ẹ̀tọ́ lórí rẹ̀ @HealthisWealthShop. Lónìí, a bẹ̀rẹ̀ ìròyìn pàtàkì láti ìwé ìròyìn IYP DRY. A ó sì máa mú àwọn ìròyìn pàtàkì yìí wá sí etí ìgbọ́ wa láti ìgbà dé ìgbà. Ìròyìn pàtàkì jẹ́ àkójọpọ̀ ìròyìn lórí ẹnikẹ́ni tí a bá ti sọ̀rọ̀ nípa rẹ̀ fún wa tẹ́lẹ̀. Lánàá òde yìí ni a gbọ́ fọ́nrán tó sọ̀rọ̀ gidi nípa iṣẹ́ ibi tí Bill Gates àti àwọn tó rán níṣẹ́ ń ṣe. Fọ́nrán márùn-ún ni ó wà nínú èyí tí a gbọ́ lánàá. Lónìí, a fẹ́ mú èkíní nínú àwọn fọ́nrán yẹn láti ṣe àlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ ohun tí wọ́n sọ. Lọ́la, a máa mú àlàyé fọ́nrán kejì wá fún wa. Ní ọjọ́rú, àlàyé fọ́nrán kẹta á wáyé. Ní ọjọ́bọ̀, àlàyé fọ́nrán kẹrin á wáyé. Títí tí a máa fi ṣe àlàyé fọ́nrán karùn-ún ní ọjọ́ Ẹtì. Ẹ máa bá wa ká lọ. Àkójọpọ̀ ìròyìn pàtàkì lórí fọ́nrán kìíní lórí ọ̀rọ̀ Bill Gates. Kì í ṣe irinṣẹ́ kan péré ni wọ́n fi ń ṣekú pa aláwọ̀ dúdú o. Ó tó márùn-ún mẹ́fà bẹ́ẹ̀. Irinṣẹ́ wọ̀nyí wà nínú oúnjẹ. A rí èyí tí ó wà nínú abẹ́rẹ́ àjẹsára, èyí tó wà nínú oògùn ìwòsàn, èyí tó wà nínú oògùn fún ìtọ́jú ọpọlọ. Oríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi irinṣẹ́ ni wọ́n ń lò láti ṣekú pa aláwọ̀ dúdú. Bóyá ẹ ti máa gbọ́ nípa ayédèrú oúnjẹ, oúnjẹ tí wọ́n ti yí ìṣẹ̀dá rẹ̀ padà. Eléyìí jẹ́ iṣẹ́ ọwọ́ àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti òyìnbó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé síta. Wọ́n fi ń yí ìṣẹ̀dá oúnjẹ oko kúrò ní bí Ọlọ́run ṣe dá a. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń yí ìṣẹ̀dá oúnjẹ padà sí èyí tí ó máa ṣekú pa àwa aláwọ̀ dúdú. Ọkùnrin tí ó gbé ọ̀rọ̀ yìí jáde nínú fọ́nrán náà, bí ó tilẹ̀ jẹ́ pé òyìnbó ni, ó ní òun á sọ òótọ́ torí pé òun ò ní ní àṣepọ̀ kankan pẹ̀lú àwọn tó fẹ́ pa ayé run wọ̀nyí. Ní pàtàkì, wọ́n fẹ́ pa gbogbo aláwọ̀ dúdú pátápátá. Ọkùnrin náà fúnra rẹ̀ jẹ́ ògbóǹtagì onímọ̀ ìjìnlẹ̀ ti òyìnbó ní ìmọ̀ nípa oúnjẹ. Nítorí náà, ohun tí ó mọ̀ dájú ló ń sọ. Ó pe àwọn kan ní onímọ̀ ẹ̀rọ ìṣẹ̀dá, genetic engineers. Àwọn yìí ni wọ́n máa ń yí ìṣẹ̀dá ohun àbáláyé padà sí ohun tí ó bá wù wọ́n. Wọ́n lè mú kí oúnjẹ tàbí ohun ọ̀gbìn oko kí ó bẹ̀rẹ̀ sí ní àwọn nǹkan tí ó yàtọ̀ sí bí Ọlọ́run ṣe dá kinní yẹn gangan gan. Ẹ gbọ́ bí ó ṣe sọ. Ó ní kì í ṣe pé wọ́n lè yí ìṣẹ̀dá èrè oko tàbí ohun ọ̀gbìn padà nìkan. Wọ́n tún lè ṣe é ní ọ̀nà tó jẹ́ pé irúfẹ́ àwọn tí wọ́n fẹ́ kí oúnjẹ yẹn ṣe ìpalára fún gangan ni ó máa ṣe ìpalára fún tí wọ́n bá ti jẹ ẹ́. Gẹ́gẹ́ bí kí wọ́n ṣe ìṣẹ̀dá èrè oko padà sí èyí tí ó jẹ́ pé tí aláwọ̀ dúdú bá jẹ oúnjẹ yẹn, ìpalára gidi ló máa fà fún un. Ó ní irúfẹ́ ìmọ̀ yẹn ti wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n máa ń pe ètò sáyẹ́ǹsì òyìnbó èyí ní ìmọ̀ ìjìnlẹ̀ òyìnbó eléyìí ní RNA interference technology. Òun ni wọ́n fi ń ṣe iṣẹ́ ibi yìí. Wọ́n á yí ìṣẹ̀dá ohun ọ̀gbìn oko yẹn padà kúrò ní bí Ọlọ́run ṣe dá a. Bí ó bá ti wá hù tí a ti kórè rẹ̀, tí ó ti di oúnjẹ jíjẹ níwájú wa tí à ń fi sẹ́nu, ìṣẹ̀dá burúkú tí wọ́n fi sínú ẹ̀ yẹn á ṣe ìpalára fún ẹni tí ó jẹ oúnjẹ náà tí ó bá jẹ́ ènìyàn dúdú ni. Nítorí ìṣẹ̀dá ènìyàn dúdú ní àwọn nǹkan tó mú wa yàtọ̀ sí ẹ̀yà mìíràn tí kìí ṣe dúdú. Nítorí èyí, wọ́n ti mọ bí àwọn ṣe máa yí ìṣẹ̀dá àwọn irúgbìn oko padà sí èyí tí ó jẹ́ pé tí aláwọ̀ dúdú bá ti jẹ oúnjẹ náà ni ó máa ṣe iṣẹ́ ibi yẹn ní ara rẹ̀. Irú ìmọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ wáyé ni, yàtọ̀ sí ti ayédèrú tí a ti mọ̀ tẹ́lẹ̀, GMO. Tuntun ni eléyìí tó jẹ́ pé kì í ṣe pé ó jẹ́ ayédèrú nìkan, ṣùgbọ́n ayédèrú tí wọ́n ta bí ọfà sí ẹni tí ó jẹ́ aláwọ̀ dúdú. Èyí túmọ̀ sí pé bí ẹni tí kì í ṣe aláwọ̀ dúdú bá jẹ oúnjẹ náà, kò ní ṣe ìpalára fún un, ṣùgbọ́n tí ó bá ti jẹ́ aláwọ̀ dúdú, á pa á lára. GMO èyí tí a ti mọ̀ tẹ́lẹ̀ máa pa ẹnikẹ́ni tí ó bá jẹ ẹ́ lára, ìbáà ṣe aláwọ̀ dúdú tàbí aláwọ̀ funfun. Ṣùgbọ́n tuntun tí wọ́n tún gbé dé yìí, ẹnikẹ́ni tí ó bá jẹ ẹ́ kò ní pa wọ́n lára, àyàfi tí ó bá jẹ́ aláwọ̀ dúdú ni ẹni yẹn. Ìdí tí wọ́n fi ṣe èyí ni pé wọ́n fẹ́ pa aláwọ̀ dúdú pátápátá kúrò lórí ilẹ̀ ayé. Ọkùnrin òyìnbó yìí tún tẹ̀síwájú, ó ní, ẹ gbọ́ mi yékéyéké o, ìmọ̀ ìjìnlẹ̀ ti wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n fi ṣiṣẹ́ sínú èrè oko, oúnjẹ tí a mú wá láti oko, ṣùgbọ́n tí wọ́n ti ṣiṣẹ́ sí irúgbìn rẹ̀ lára tẹ́lẹ̀, tó jẹ́ pé tí ó bá ti jẹ́ aláwọ̀ dúdú ló jẹ oúnjẹ yẹn, wọn ò ní lè bímọ, yálà wọ́n jẹ́ ọkùnrin tàbí obìnrin. Ṣùgbọ́n tí ẹni tó bá jẹ oúnjẹ náà kì í bá ṣe aláwọ̀ dúdú, kò sí nǹkan tó máa ṣe ẹni yẹn o. Èyí túmọ̀ sí pé ìmọ̀ ìjìnlẹ̀ nípa oúnjẹ ti wà láyé yìí báyìí, tó jẹ́ pé ète àwọn ìránṣẹ́ àṣìtánì tí ó ń ṣe iṣẹ́ yẹn ni pé àwọn ò fẹ́ ènìyàn dúdú mọ́ ní àgbáyé. Ọkùnrin òyìnbó yìí sọ nínú fọ́nrán ìkíní tí a gbọ́ lánàá pé wọn ò kì í gbé ìròyìn nípa ìmọ̀ yìí síta nínú àwọn iléeṣẹ́ ìròyìn ti ìjọba tàbí ti aládàáni tí ó jẹ́ aládàá-ńlá. Wọ́n ti jọ gbìmọ̀ pọ̀ pé àwọn aláwọ̀ dúdú kí wọ́n má ṣe mọ̀ pé àwọn alágbàáyé wọ̀nyí fẹ́ pa ènìyàn dúdú run. Ọkùnrin yìí wá sọ ọ́ pé ìjọba ìlú Amẹ́ríkà gangan ni ó ń bá wọn fi ọwọ́ bo ọ̀rọ̀ náà mọ́lẹ̀. Àwọn gan ni olùgbọ̀wọ́ iṣẹ́ ibi yìí. Ó sọ pé ó ní iṣẹ́ ibi tí àwọn àjọ tó sọ pé àwọn ń dẹ́kun àjàkálẹ̀ àrùn ní Amẹ́ríkà, ìyẹn CDC, ó ní iṣẹ́ ibi tí wọ́n ń fi abẹ́rẹ́ àjẹsára ṣe fún àwọn ọmọ wẹ́wẹ́ tí wọ́n jẹ́ aláwọ̀ dúdú, ṣùgbọ́n tí ó jẹ́ pé ìjọba wọn kò jẹ́ kí àwọn ará ìlú ó mọ̀ pé nǹkan yẹn ń ṣẹlẹ̀. Ìjọba Amẹ́ríkà kan náà yìí ni wọ́n ń fi owó ará ìlú ṣe onígbọ̀wọ́ fún ṣíṣẹ́ oyún àwọn aláwọ̀ dúdú ọmọ tí ó sì wà nínú ìyá wọn. Wọ́n á sọ pé ìfètòsọ́mọ bíbí làwọn ń ṣe, ṣùgbọ́n àwọn oyún ọmọ aláwọ̀ dúdú gangan ni wọ́n dojúkọ fún ṣíṣẹ́. Ìjọba Amẹ́ríkà kan náà yìí ni wọ́n ń ṣe nǹkan ìpalára sínú omi tó ń lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ìbílẹ̀ Amẹ́ríkà gangan tí wọn ò kì í ṣe òyìnbó, ṣùgbọ́n tó jẹ́ pé ibẹ̀ ni òyìnbó bá wọn tí wọ́n tẹ orí wọn ba. Ìjọba kan náà yìí ni wọ́n fẹ́ lo àjọ FBI wọn lọ́jọ́ lọ́hùn-ún pé kí Martin Luther King Jr., akọni ènìyàn dúdú tí ó ń jà fún ẹ̀tọ́ aláwọ̀ dúdú, tí wọ́n fẹ́ jẹ́ kó pa ara rẹ̀. Ìjọba Amẹ́ríkà gbógun tì yín, ẹ̀yin aláwọ̀ dúdú, kí ẹ yára mọ̀ báyìí. Ọ̀tá ni ẹ jẹ́ lójú ìjọba Amẹ́ríkà. Wọ́n ń ṣe oríṣiríṣi lójoojúmọ́ láti pa yín run.
Wọn ò fẹ́ rí aláwọ̀ dúdú kankan lórí ilẹ̀. Àwọn ìjọba yìí ni wọ́n dẹ̀ ń gbé owó sílẹ̀ fún àwọn oníwádìí ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, èyí tí ó túmọ̀ sí pé wọn ò ní gbé owó sílẹ̀ láyé fún ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ìwádìí láti gbé òótọ́ yìí síta pé ṣé bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ tàbí wọ́n mọ̀ọ́mọ̀ pa aláwọ̀ dúdú láti pa wọ́n run. Wọ́n máa fọwọ́ bò ó mọ́lẹ̀ ni, tí ẹnikẹ́ni kò ní mọ̀ pé ète àti iṣẹ́ tí ń lọ láti mú ìrántí aláwọ̀ dúdú kúrò ní ayé yìí. Ó pẹ́ tí wọ́n ti ń fọwọ́ bo oríṣiríṣi iṣẹ́ ibi mọ́lẹ̀. Ìyẹn kì í ṣe nǹkan ọ̀tun. Ó kàn jẹ́ pé ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n fi ń ṣe é ti wá ń gòkè àgbà sí. Ìmọ̀ ìjìnlẹ̀ ti wà báyìí tí wọ́n ń lò kí aláwọ̀ dúdú má ṣe lè bímọ tàbí kí oyún kó má bàjẹ́ mọ́ wọn lára léraléra. Ẹ̀yin aláwọ̀ dúdú, ẹ tún gbọ́ dáadáa, wọ́n dojúkọ yín gidi láti pa yín run. Ọ̀rọ̀ tí ọkùnrin òyìnbó onímọ̀ ìjìnlẹ̀ yìí sọ jáde nìyí. Ó tún sọ̀rọ̀ síwájú, ó ní lóòótọ́ gbogbo àwa ènìyàn ni àwọn oníṣẹ́ ibi wọ̀nyí ń dojú ìjà kọ, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ jẹ́ aláwọ̀ dúdú gangan ni wọ́n fẹ́ parun pátápátá kí ẹ má tilẹ̀ sí lórí ilẹ̀ ayé mọ́. Ó ní ibi tí wàhálà wà gangan ni gbígbé ìgbé ayé ọmọ ènìyàn lé ọwọ́ ìmọ̀ ìjìnlẹ̀ òyìnbó sáyẹ́ǹsì àti ètò ìwòsàn òyìnbó medicine. Ó ní wàhálà tí ó wà ní pé àwọn alágbàáyé wọ̀nyí tí wọ́n fẹ́ dín iye ènìyàn tí ó wà ní àgbáyé kù, wọ́n ti mú gbogbo nǹkan tí à ń pè ní sáyẹ́ǹsì ní ìgbèkùn sí abẹ́ àkóso tiwọn. Kí sáyẹ́ǹsì máa ṣe iṣẹ́ tí àwọn bá ti rán nìkan. Sáyẹ́ǹsì kò lè sáyẹ́ǹsì fúnra rẹ̀ mọ́. Nǹkan tí àwọn alágbàáyé wọ̀nyí bá ti ní kí sáyẹ́ǹsì ó gbé jáde tàbí kí ó sọ ni sáyẹ́ǹsì máa sọ. Àwọn èèyàn ò dẹ̀ mọ̀, wọ́n á sọ pé ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì ni ó gbé kinní ọ̀hún jáde, nítorí náà ó ní láti jẹ́ òótọ́, láì mọ̀ pé sáyẹ́ǹsì gangan kọ́ ló ń fọhùn. Àwọn alágbàáyé wọ̀nyí ni ó ń gbé ìfẹ́ tiwọn síta láti dín ènìyàn kù ní àgbáyé, pàápàá láti pa aláwọ̀ dúdú run pátápátá. Ṣùgbọ́n wọ́n á lúgọ sábẹ́ sáyẹ́ǹsì ìmọ̀ ìjìnlẹ̀ òyìnbó, wọ́n á ní sáyẹ́ǹsì ló gbé kinní yẹn síta pé oúnjẹ báyìí ló yẹ kí ẹ máa jẹ, abẹ́rẹ́ àjẹsára báyìí lẹ gbọ́dọ̀ gbà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irọ́ dẹ̀ ni. Àwọn alágbàáyé wọ̀nyí ni wọ́n ń sápamọ́ sábẹ́ sáyẹ́ǹsì ṣe iṣẹ́ ibi wọn. Ṣùgbọ́n àwọn ará ìlú ò ní lè fúnra láti ṣe ìwádìí sáyẹ́ǹsì tiwọn fúnra wọn, torí ìjọba ti gba àkóso ibẹ̀ yẹn, àwọn ni wọ́n ní irúfẹ́ gbígbé owó bẹ́ẹ̀ yẹn kalẹ̀. Ọkùnrin yìí wá sọ̀rọ̀ báyìí, ó ní gbogbo wa ti wá wà nínú oko ẹrú sáyẹ́ǹsì irọ́ tí wọ́n fi kó wa lómi ọbẹ̀ jẹ. Ó ní a wà lábẹ́ amúnisìn tí orúkọ amúnisìn ọ̀hún dẹ̀ ń jẹ́ sáyẹ́ǹsì ìmọ̀ ìjìnlẹ̀ òyìnbó. Ó ní sáyẹ́ǹsì ti kó gbogbo wa lẹ́rú. Nǹkan tá a bá ṣáà ti gbọ́ pé sáyẹ́ǹsì ló gbé jáde, àá ṣáà máa tẹ̀lé gọ̀ṣúgọ̀ṣú. Ó ní bí ọ̀rọ̀ wa ṣe rí lónìí gangan nìyẹn, a wà ní oko ẹrú sáyẹ́ǹsì. Ọkùnrin onímọ̀ ìjìnlẹ̀ yìí sọ báyìí pé àwọn ará bí yìí wọ́n kọ̀ láti sọ òtítọ́ fún wa, ṣùgbọ́n wọ́n ń gbógun ti àwọn èèyàn wa àti àwọn ọmọ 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 wa láti pa wọ́n run kúrò lórí ilẹ̀ ayé. Àwọn nǹkan tí wọ́n dẹ̀ ń lò láti ṣe iṣẹ́ ìṣekúpani wọ̀nyí ni oògùn tí wọ́n ń gbé jáde fún wa pé kí a máa lò, oúnjẹ tí wọ́n ń gbé jáde fún wa pé kí a máa jẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wá tún sọ ọ́, ó ní ọ̀rọ̀ tí òun sọ yìí gangan ni ìṣòro tí a ní, pé kí wọ́n máa fi ọ̀rọ̀ sáyẹ́ǹsì sínú òkùnkùn fún wa, kí wọ́n máa purọ́ fún wa, wọ́n á dẹ̀ sọ pé sáyẹ́ǹsì ló gbé nǹkan ọ̀hún jáde tí kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ó wá sọ pé a nílò ìwádìí sáyẹ́ǹsì tí àwa fúnra wa máa ṣe, tí ó dá wa lójú, kì í ṣe eléyìí tí àwọn kan ṣe nínú òkùnkùn pẹ̀lú àtìlẹ́yìn àwọn ìjọba onírọ́ tí wọ́n wá máa gbé irọ́ wọn síta pé òun ni kí a máa tẹ̀lé. Ó sọ báyìí, ó ní a nílò ọ̀pọ̀lọpọ̀ yàrá ìwádìí sáyẹ́ǹsì bí irú tèmi yìí, tí ó jẹ́ pé mi ò gba owó láti ọ̀dọ̀ ìjọba fún iṣẹ́ ìwádìí tí mò ń ṣe níbẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe lè sọ òtítọ́ yìí fún yín. Ṣé ẹ rò pé tó bá jẹ́ pé àwọn iléeṣẹ́ ńlá kan ló ń fún mi lówó, tí ó dẹ̀ jẹ́ pé ọ̀dọ̀ ìjọba làwọn gan ti ń gba owó yẹn, Ṣé ẹ rò pé màá ní ẹnu ọ̀rọ̀ láti sọ nǹkan wọ̀nyí fún yín ni láyé? Ní tèmi, èmi ò ní gba owó látọ̀dọ̀ àwọn ìránṣẹ́ àṣetánì tí wọ́n ń ṣekú pa yín. Mi ò ní gba owó lọ́wọ́ ìjọba apànìyàn. Ìjọba apànìyàn ní ìjọba Amẹ́ríkà. Àwọn CDC, àjọ tó ń bójútó dídẹ́kun àjàkálẹ̀ àrùn ní Amẹ́ríkà, FDA, àjọ tó ń rí sí ìpèsè oúnjẹ àti oògùn, EPA, àjọ tí ó ń rí sí ààbò àyíká, wọ́n kàn gbórúkọ lérí ni. Gbogbo wọn pátá ni wọ́n jọ lọ́wọ́ nínú ètò ìṣekúpani ọmọ aráyé yìí, pàápàá ìṣekúpa aláwọ̀ dúdú. Ó dẹ̀ ti wà bẹ́ẹ̀ tipẹ́. Iṣẹ́ wọn ni kí wọ́n máa kó àrùn bá èèyàn, kí ọpọlọ yín ó má ní kókó máa ní ìpalára, kí ọmọ tí ẹ bá ń bí ó ya dìdìrìn. Àfi ìgbà tí àwa ará ìlú fúnra wa bá dìde kí a gba òmìnira ìgbésí ayé wa padà. Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n ń pa ọmọ ènìyàn, wọ́n ń pa odidi ìran run, ṣùgbọ́n wọ́n ń pè é ní àgbéjáde ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, wọ́n tún ń pè é ní àgbéjáde ìmọ̀ ìwòsàn, medicine. Ó wá sọ pé a ní láti jẹ́ kí àwọn èèyàn ó mọ bó ṣe ń lọ, kí wọ́n má ṣe wà nínú òkùnkùn mọ́. Ó ní ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé ọ̀rọ̀ yìí síta, ẹ bá mi pín káàkiri. Onímọ̀ ìjìnlẹ̀ ni èmi tí mo sọ ọ̀rọ̀ yìí fún yín, ṣùgbọ́n mi ò sí lára àwọn onímọ̀ ìjìnlẹ̀ tí wọ́n fi owó dí lẹ́nu. Mo mọ gbogbo ìwà ibi tí ó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ pinnu pé mi ò ní pa ẹnu mi mọ́. Mo pinnu láti sọ̀rọ̀ síta. Wọ́n á máa pa ọmọ ènìyàn, wọ́n á fi sáyẹ́ǹsì bojú. Aláwọ̀ dúdú ni wọ́n dẹ̀ dojúkọ. Wọ́n fẹ́ kí ó má ṣe sí ẹnikẹ́ni tí ó jẹ́ aláwọ̀ dúdú mọ́ ní àgbáyé yìí. Èyí ni òpin ọ̀rọ̀ tí ọkùnrin òyìnbó yìí sọ. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, ẹ wá jẹ́ kí a bá ara wa sọ̀rọ̀ báyìí. Ṣé a ti wá rí bí ayé yìí ṣe rí? Kí a má ṣe rò pé ààbò wà fún wa ní ibikíbi yàtọ̀ sí Olódùmarè. Kìdẹ̀ ń ṣe kí a káwọ́ gbéra sọ pé Ọlọ́run á ṣe. Ọ̀nà tí Ọlọ́run ti fẹsẹ̀ wa lé yìí ni kí a máa tọ̀. Olùgbàlà tí ó jẹ́ ìránṣẹ́ Olódùmarè sí wa, màmá wa Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, kí a dúró ti òtítọ́ tí wọ́n gbé dání. Ṣé ó ti wá yé wa báyìí ìdí tí wọ́n fi gbé GMO wá láti ṣekú pani? Àwọn àgbẹ̀ tó ní irúgbìn àbáláyé dání, àwọn ni wọ́n ń pa, tí a kàn ń rò pé àwọn darandaran kan ló ń ṣe iṣẹ́ yẹn, ṣùgbọ́n àwọn alágbàáyé yìí ló rán àwọn darandaran. Ṣé ó ti ń yé wa? Tí wọ́n bá ti ní kí a má gba abẹ́rẹ́ àjẹsára, ṣé ó ti yé wa báyìí ìdí tí a ní láti ṣe ìgbọ́ràn? Èkíní nínú àwọn fọ́nrán tí a gbọ́ lánàá ni a mú àlàyé rẹ̀ wá fún wa lónìí. Márùn-ún ni àwọn fọ́nrán yẹn. Ojoojúmọ́ ni a máa máa mú ìkọ̀ọ̀kan wá títí di ọjọ́ Ẹtì. Bẹ́ẹ̀ ni ìròyìn pàtàkì yìí yóò máa wáyé láti ìgbà dé ìgbà. Ìròyìn òmìnira IYPDRY ló mú wá sí etí ìgbọ́ wa.
Àfikún ìròyìn ti òní nípa awuyewuye tó ń lọ bí àwọn kan ṣe ń gbé káàkiri pé màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ń bọ̀ lánàá láti wáá bá àwa ọmọ Yorùbá sọ̀rọ̀, léyìí tí kò sì rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ tẹ́lẹ̀ pé tí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá bá ń bọ̀ láti wáá bá àwa ọmọ Yorùbá sọ̀rọ̀, gbogbo wa ni a máa mọ̀. Èyí tí ó wáyé lánàá ní Special Report tí a mọ̀ sí ìròyìn pàtàkì. Àwọn oníwèé ìròyìn ojoojúmọ́ ti Yorùbá ni wọ́n sì ṣe agbátẹrù rẹ̀. Pàápàá jùlọ tí a bá rí àwọn nǹkan tó lè ṣe ìpalára fún àwa ọmọ Yorùbá àti orílẹ̀-èdè aláwọ̀ dúdú lápapọ̀, òun ni a máa máa mú wá sí etí ìgbọ́ yín, léyìí tí ó sì máa wáyé lóòrèkóòrè. Torí náà kì í ṣe pé màmá ń bọ̀ o. Àwọn oníwèé ìròyìn ojoojúmọ́ ti Yorùbá ni wọ́n gbé Special Report jáde, léyìí tí a mọ̀ sí ìkéde pàtàkì. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a fi ọkàn wa balẹ̀ kí a sì máa tẹ̀síwájú. Olódùmarè yóò gbà fún wa.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹrú ń gbè sẹ́yìn akónilẹ́rú.
Lábala àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), ojú ọ̀nà tó já geere.
Ukraine fi tipátipá mú àwọn ọ̀dọ́ sí iṣẹ́ ológun.
Agbésùnmọ̀mí Nàìjíríà aláyanjú ràn.
Èyí lópin ìròyìn tòní, ẹ máa yáṣẹ́ ajé o.
Ìròyìn Yorùbá.